Tèmi fẹ́ ṣe ni wípé Moráyọ̀, máa ṣèwé fún un, máa send ẹ̀ kó máa travel. So anytime tèmi náà bá need vacation, máa lọ pàdé ẹ̀, ó máa wà gẹ́gẹ́ bí a side chick.
Ó ṣe Ọlọ́run ojú mi jẹ́.
Ẹ kọ́ sí nílé.
Ìlú wọn la gbọ́rọ̀ jù, ìwọ ló rú ẹrù ẹlẹ́rìí sí tó fàṣẹ lọ́wọ́, àbí kò ń ṣe bẹ́ẹ̀? Kò sí problem. Ó ní pé mò ń bẹ ṣeré ni wá ẹyẹ ló lè bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ pé kò yẹ ni o, ẹjọ́ ń lọ ni.
Bẹ́ẹ̀ lọ ṣe fún birthday. Ìjẹta a ṣe birthday sọ̀rọ̀. Àná gangan ni birthday. So èmi mo kò sáré wáyé wọn máa ṣe tó wá ṣe kan lórí.
Tí n bá ṣe kòbókó birthday fún ẹ tán, ìwọ fún rẹ ló máa ṣe cry birthday fún mi.
Máa wá kọjú sí igun mẹ́rẹ̀ẹ̀rin, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àríwá àti gúúsù, ní aago 1 òru, máa wá fi yín ré.
Ẹ fẹ́ dì náà wà. Abẹ́ rò pé mi ò mọ̀ pé ẹni kọ́ lọ ṣẹ́yìn.
Bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀.
Wò tó wá wẹ̀ tó wá gbàgbà yìí fún ayé òkè.
Nǹkan tí mo máa ṣe fún ẹ̀yin méjèèjì, ara yín àkójọ.
O ò lè fi Moráyọ̀ lẹ̀ kó wá sọ pé níní níní níní.
Kí nǹkan tí ọkùnrin máa mú lélẹ̀?
Tó yẹ pé kò sí Fanta àti Coke, kí wọ́n sọ fún wọn pé I'm not drinking.
Ó ti yẹn o lose property ẹ̀, so please just take it easy.
Olórí burúkú lẹ́ni yìí náà.
Ó sọ pé this is your final whistle.